Mọ́ bá Yorùbá ládẹ bá àrọ̀bá bá àrọ̀bá ṣáà ní bàbá ìtàn yóò Ọlọ́run. Great grandmother mi, mo gbọ́ tọkọ lẹ́nu wọn kan tó relé kọlọ́run bá mi táyé bí ìdíyẹ ó sáfẹ́fẹ́ ire. Wọ́n ní láyé ìgbà kan tòyìnbó wá lòyìnbó mú pàṣípàrọ̀ wá ó Ọlọ́run. Kò tiẹ̀ yé mi ọ̀nà wo lòyìnbó gbà bá wọn sọ̀rọ̀ òun ná tọ́ndẹ̀ wá ń fi góòlù wọn gbàgbé. Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lórókún, wọn lóyìnbó àkókè wá fáwọn grandmother wọn. Wọ́n ní kó wá máa fi góòlù wọn gbàgbé, kó wá máa fi góòlù wọn gbàgbé torí Ọlọ́run. Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní nígbà yẹn. Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o. Òyìnbó ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún ó dàgùn tán. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òdẹ ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí n rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́. Òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run. Òyìnbó tó ní àmàjẹsẹ̀ àbáláyé mọ́ o. Àwọn òyìnbó ń ló kọ́ mọ̀ wọ́n wá síbẹ̀ láti wá kọ́ṣẹ́ ẹ̀fá. Ló ń jẹ́ tán ni ó dáná fọmọ wọn jẹ. Ta ló mọ̀ tán Ísọ̀? Ísọ̀ àti Jákọ́bù tóyìnbó kọ́. Jákọ́bù ni mo fẹ́ o, Ísọ̀ ni mo kórìíra. Jákọ́bù bí òyìnbó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ísọ̀ ṣáà lèèyàn dúdú o bí tiwa. Ísọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò. Jákọ́bù torí àṣàrò gbogbo ìbí ẹ̀gbọ́n ẹ̀. Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí ìpè. Now listen. Òyìnbó ló sọ wípé aṣogun bí wa nù. Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé òní lè dọ́rùn sí mi. Now àti sogún bí dànù àmì ráre. Èmi ti rẹ́ni tó gbàwẹ̀ gbàwẹ̀ yóò tí ó sàpá. Bẹ́ẹ̀ ogun òjò táwọn bàbá wa lè ṣẹ́ pẹ̀lú ₦2. Àmọ́ òyìnbó ti sọ fún wọn kọ́ mọ́ ṣe yẹn nítorí ọ̀run. Ọmọ ẹlẹ́ran ń jẹgungun ó máa ṣe. Ẹ̀wà wọ́n máa láṣọ tó rìn níwòwòye onígboro. Inú ń lọ ẹnìkan, wọ́n jẹ́wé èfìrin fún. Ó yàrí pátá ó ní choir master lòun níjọ wọn. Holy Ghost fire náà pèlè lórí tó fi dákẹ́. Yorùbá sì torí àṣàrò tó kù bí wọ́n o. Ike dẹ́dẹ̀ kó fún wa wọ́n gbà góòlù lọ. Yorùbá ronú, Yorùbá ronú rẹ̀ wò. Ẹ bá já padà sílé wa nítorí òmìnira. Ó dá mi lójú, òyìnbó fa agbára ṣeré. Anything lòyìnbó lè ṣe nítorí agbára. Ìran ọjọ́ ọ̀la wa lòyìnbó rí náà fi dọ́gbọ́n sí i. Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó gba ọ láàyè kó láyè ta.